Yà, mo kí wa, a kú ojúmọ́, a kú ojúmọmọ. Níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi, ṣé àlàáfíà lẹ wà gẹ́gẹ́ bí àwa náà ṣe wà ní ààyè? Tó bá rí bẹ́ẹ̀, ògo ni fún orúkọ Ọlọ́run. Hallelujah. A superintendent officer, superintendent police officer who served Nigeria for good 35 years. Ọlọ́run Nàìjíríà, tí a bá ń sọ fún yín pé abracadabra òun ni Nàìjíríà, ẹ máa ní irọ́ ni. Tí a bá ń sọ fún yín pé kò sí hope nínú ìlú yẹn, ẹ ní irọ́ ni. Ìwọ tí o sì jẹ́ òṣìṣẹ́ ìjọba, o ò tí serve fún 10 years, o ò tí serve fún 20 years, wá wo fídíò yìí kó wá kọ́gbọ́n. Wá gbọ́ nǹkan tí bàbá yìí sọ lẹ́nu. Nígbà tí èèyàn serve ìlú fún odidi good 35 years, kí ni wọ́n fi san? Wọ́n fún ní 2 million. Ẹ jọ, kí ni kó fi ṣe? Kí ni kó fi 2 million ṣe? Ṣé ẹ rí àkóbá tí wọ́n ń ṣe fún wa láwọn olórí wa? Hmm? Àwọn police ń dúró sọ́nà, wọ́n á máa gba owó ní checking point. Ara àwọn nǹkan tí wọ́n rí leléyìí. Ṣé ẹ rí? Àwọn ọlọ́pàá wọ́n wà violent on the street. Wọ́n á kó wọn sínú oòrùn, inú òjò. Wọ́n á ní kó máa ṣọ́ mọ́tò tó ń lọ tó ń bọ̀. Àwọn tí wọn kò sí èyí tó kàn wọ́n. Wọ́n ti mọ̀ pé wọn ò ní future. Ẹ ṣá bá mú, ṣá bá mú, òun ni wọ́n á máa gbà. Kò sígbà tó ò ní rí bẹ́ẹ̀. Nígbà tó jẹ́ pé wọn ò tọ́jú wọn, wọn ò raṣọ fún wọn, wọn ò fún wọn ní wọn. Èèyàn lówó 35 years. Ẹ wò, ẹnu onípọ̀n báyìí náà ni wọ́n ti ń gbọ́ pọ̀n. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Ẹ bá wa gbóhùn sókè.
I love Nigerian police. Nigerian police. I dey laugh. I dey laugh. A retired superintendent of police. I retired from the Nigerian police in 2023, October 1st. Since then, nothing has been paid to me. Just 2 weeks back, they called me that they are going to pay me 3 million naira. What for? They say that is my pension. Lo and behold, the 3 million naira is not just all the whole pension. That 1 million naira is my arrears for the time from the time I retired to date. Then 2 million naira is my entitlement. I cannot serve this country for good 35 years and being paid 2 million naira. The devil is a liar. Please, the IG, let the IG hear this. I was a superintendent of police before retirement. Even if your brother happens to be a police superintendent of police today and he is being asked to take 2 million naira home as a retirement benefit, ask yourself if it will be well. I am not collecting that money. I am not going to collect that money. Let my service be in vain. I don't give a shit.
I don't have money. And 2 million naira will not solve or make me being a rich man. It will never. I'm not rich. And because of, I will not, I no. Wasted all my years thinking that I'll take something home after retirement. All the police will do is to give me 2 million naira. What a shame. And I said, I serve my father's land. I serve my country wholeheartedly. Then my benefit will be 2 million naira. Ah, please, I want the world, the whole world to hear this. 2 million naira, a superintendent of police. I want the federal government to do something about this thing. If the federal government will not take action, on my own side, I'll fight my battle the way by myself. I'll fight it the way to see if I'll fight it my own way. No problem. But let the federal government do something. How can I serve the Nigerian police? I dedicate my life. I dedicate determination, everything to serve this country. 35 years coming down home. You are giving me 2 million naira. What for? What for? What for? Come on. You will learn. Oh. You will learn it the hard way. Please.
For good 35 years in service, good 35 years in service. Ẹ wo nǹkan tó fi sọ fún un. Ṣé irú eléyìí dùn mọ́ni nínú? Nigeria Police, àwọn ló máa ra aṣọ sọ́rùn ara wọn ní ò gbọ́rú ẹ̀rí láyé. Even though àwọn company tá a ti ń ṣiṣẹ́ ní ìlú òyìnbó, bí wọ́n ṣe ń sign yẹn bí lè kó wá bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n á kó aṣọ fún ẹ, wọ́n á kó ṣòkòtò fún ẹ, wọ́n á kó bàtà, safety belt, wọ́n á kó gbogbo ẹ̀ fún ẹ ní ọjọ́ tó bẹ̀rẹ̀. Ìkọ̀kan nínú ẹ̀ bá ya, bèrè lọ́wọ́ wọn, wọ́n á ti kó míì fún ẹ. Àwọn aṣọ iṣẹ́ tí mo ní sílé ńsìn, extra tí mo ní, mo ní àwọn trouser níwọ̀n mẹ́ta tí mi ò tí open. Mo lè lọ bá wọn sì máa ló ti tán, wọ́n á ti fún mi mí. Last 2 weeks wọ́n sì kó aṣọ méjì fún mi. Mo dẹ̀ sì ní ìkan sílé tẹ́lẹ̀. Wọ́n á kó ti tòtútù fún ẹ, wọ́n á kó ti summer time fún ẹ. Nigeria Police, àwọn tó jẹ́ aláàbò nínú ìlú ẹ̀ kì í tọ́jú wọn nígbà tí ẹ mọ̀ nǹkan tí ẹ̀ ń ṣe. You know it's not going to work. Ẹ mọ̀ pé kò lè work. Yes. Báwo lèèyàn ṣe serve a country for good 35 years kó má lè ní bí 20 million in account? Kábíyèsí Elédùmarè. 2 million, kí lẹ fẹ́ kó fi ṣe? Ẹ fẹ́ kó lọ para ẹ̀? Ẹ fẹ́ kó lọ poison ara ẹ̀, kó lọ para ẹ̀? That is your plan. Plan tẹ ẹ ní fún arákùnrin nìyẹn. Bí òun ṣe bẹ́ẹ̀, kí ló dé? Kí ló dé tẹ fi ya ọ̀dájú bẹ́lẹ̀? Kí ló dé tẹ fi ya ìkà bẹ́lẹ̀? Ẹ bá wa share ètò yìí kó dọ́wọ́ wọn. Ẹ bá wa gbé káàkiri kó dọ́dọ̀ wọn àwọn tó yẹ kó dé. Ẹ cut ibi tẹ bá cut ń bẹ̀. Ẹ bá wa share káàkiri. These people are heartless. Ẹ ń ṣèyàn gidi o. Ẹ̀yin ẹni bí wọ̀nyí. No wonder táwọn Nigeria Police fi ń ṣìwà o. Ṣèbí eléyìí gbóhùn síta ni, òun la fi rí. Tí ò bá sọ̀rọ̀ síta ńkọ́, báwo la ṣe fẹ́ mọ̀? Tí ó bá kọ̀ tí ò sọ̀rọ̀ síta, báwo la ṣe fẹ́ mọ̀? Tí ò bá sọ̀rọ̀ síta, báwo la ṣe fẹ́ mọ̀?
Ó lágbára o. Ẹ́? Ah, ìkà ni yín o. Ìkà ni yín o. Tẹ́ ẹ bá rẹ́yàn sọ fún yín, ìkà ni yín o. A ti ń sọ pé kò lè work. Ẹ jẹ́ ká pọwọ́pọ̀ ká gba orílẹ̀-èdè Yorùbá nation, ẹ̀yin ènìyàn yìí. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀, ẹ jẹ́ ká fi sentiment ńlẹ̀, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá wọn, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, ẹ̀yin kábíyèsí wa, ẹ̀yin ọba. Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. A lè continue pẹ̀lú àwọn nǹkan tá à ń rí yìí sẹ́. Gbogbo àwọn nǹkan tá à ń rí yìí ń dẹ́rù bà wá, a lè continue, kò lè work. Kì í ṣe ọ̀rọ̀ asọdùn, kì í ṣe ọ̀rọ̀ asọṣá. Kò lè work pẹ̀lú àwọn nǹkan tá à ń rí tó ń lọ káàkiri yìí. Ẹ́? Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ̀yin ènìyàn, mo kí wa ní gbogbo kíbi tí ẹ bá wà. Ẹ bá wa share ètò yìí. Drop your comment. Èròǹgbà yín, ẹ fi sábẹ́ comment section. A kí gbogbo ẹ̀yin tí ẹ bá wa ń subscribe. Ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, lágbára àṣẹ Elédùmarè. Èmi ọmọ yín náà ló tún dé o. Olólùfẹ́ yín gẹ́ náà tẹ́ ti mọ̀ wá ní Àkàlàmàgbòtv show. Mo kí wa lógún, mo kí wa lọ́gbọ̀n. Ẹ bá wa pín ètò wa káàkiri. Kò ní bàjẹ́ o. Ẹ ṣeun, á ti máa rí wa.